Àwọn agbébọn kógun jàlú yìí, wọ́n pa aráàlú méje sínú ọjà, wọ́n jí àwọn kan gbé lọ. Ṣe lọ̀rọ̀ di bó ló yàgò fún mi lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 10 oṣù kẹta ọdún yìí, lásìkò táwọn agbébọn kan ya wọnú ọjà ìbílẹ̀ kan tó wà lágbègbè Sura Kampani níjọba ìbílẹ̀ Wase nípínlẹ̀ Plateau, tí wọ́n sì pa àwọn aráàlú méje dànù nígbà táwọn kan tó farapa yánnayànna ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà. Aláròye gbọ́ pé ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí làwọn oníṣẹ́ ibi ọ̀hún dé sínú ọjà ìlú ọ̀hún lásìkò táwọn oníṣòwò ọjà náà ń ṣe ọrọ̀ ajé wọn lọ́wọ́. Bí wọ́n ṣe wọbẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn sókè gbàùgbàù láti fi dá ìpayà sọ́kàn àwọn aráàlú náà. Àsìkò náà ni wọ́n yìnbọn pa èèyàn méje nígbà táwọn kan farapa yánnayànna lásìkò làásìgbò náà. Bẹ́ẹ̀ ni wọ́n tún jí àwọn kan gbé lọ. Ọ̀gbẹ́ni Abdullah Hussein tó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí sọ pé ọ̀kadà làwọn oníṣẹ́ ibi ọ̀hún gùn wá sínú ọjà ọ̀hún ní nǹkan bíi aago 2 ọ̀sán. Wọ́n yìnbọn pa àwọn aráàlú méje dànù, bẹ́ẹ̀ ni wọ́n sá lọ sínú igbó kan tó wà lágbègbè ọjà náà. Àwọn ọlọ́pàá ti wọnú igbó lọ báyìí láti fọwọ́ òfin mú àwọn ọ̀daràn ọ̀hún, tí ìrètí sì wà pé ọwọ́ máa tó tẹ gbogbo wọn láìpẹ́ yìí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n ọlọ́pàá kan sọ pé àwọn ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ yìí àti pé àwọn máa tó mú àwọn ọ̀daràn náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.